Tó yìí náà. Mercy, wá wo àwọn ará ẹ̀ wò, wá wo nǹkan tó ń ṣe.
Ó máa dé nìyẹn. Ọ̀rọ̀ àwọn onífíìmù ni kò máa rí sọ. Ìwọ náà lọ ṣe bó lówó ẹ̀ ṣe, ìwọ náà lọ ṣe ìnáwó owó ṣe rí.
Ah no, definitely I can do better than this now. Kí làwọn eléyìí ṣe yìí? Ah, mo máa ṣe tèmi, tèmi máa better ju eléyìí lọ, wo owó eléyìí bó ṣe ń ṣe.
Abby, ó ní o fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ni, Mr. Shesan.
Okay, make it snappy torí mo ní meeting 10 minutes time.
Actually, mi sẹ̀ nígbà time mi, mo wá drop resignation letter mi ni, sir.
Resignation? What? Why? Kí ló ṣẹlẹ̀?
Sir, I want to pursue my career.
Your career?
Yes, sir.
What career?
I have a dream. I have a dream. I have a vision. I have a vision.
So what career path do you want to take now?
Acting career.
Acting, K. That's strange, oh.
Ellie, I have made up my mind about this. No going back.
Hope you know that becoming a celebrity doesn't happen overnight.
Ellie, I have made up my mind. No going back. I'll wait whenever.
I have a dream. I have a dream. I have a vision. I have a vision. I will never let go. I will never let go. I will win. And I say I have a dream and I'm gonna win. 'Cause I know I have a vision that is so big. I will never let go of my dream.
Kí ló dé?
Àbí.
Ah ah.
Ó má bínú, má bínú.
Kí ló wá fa ẹ̀rín báyìí? Ṣebí question ni mo béèrè.
Yeah. Ó ń béèrè lọ́pẹ́ pé èló ló sọ fún wa per scene. Ah ah, ìwọ ò tẹ̀ fẹ́ dòdò kó tó pọn mi. Ó ti ń sáré lé owó. Ah ah.
Mo béèrè ní now.
Yeah, you are right. Question ló béèrè, má dẹ̀ fún ẹ ní answer. Sorry, the thing is, stages ni. Hmm? Stages. Ìwọ tí o ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ń sìn, tó dẹ̀ ní luck tọ́lọ́run jogún mọ́tò fún ẹ, wàá sì máa get owó epo bíi 5,000, 10,000, depending on the budget of the movie tó bá lọ ṣe.
Ẹ́ Five kíni? Fún kíni?
Ìyẹn tó bá ní luck ni o, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ṣé iye tí wọ́n náà ń gbà nìyẹn?
Rárá o. Ṣé mo pé èmi ni Mercy Aigbe, mo ti di brand. Anybody tó bá fẹ́ lò mí nù film ẹ̀, a máa sọ̀rọ̀ millions. But ṣé gbogbo stages tí mo kà lẹ́yìn, èmi náà ti pass through ẹ̀. Nítorí pé mo ti di big brand, mo ti wà ní limelight ni mo ṣe ń rówó gidi gbà. Ṣùgbọ́n rẹ̀, Ọlọ́run ló mọ bó ṣe ń pín. Tọ́lọ́ má tètè dá ẹ lóhùn, tí wọn náà tètè lórúkọ tó tètè blow, wọ́n máa gba owó gidi.
Ẹ̀ẹ́.
Bó ṣe rí nìyẹn, but you make it. Babe, babe, ọkàn ẹ̀ ń balẹ̀. Ó dẹ̀ dá mi lójú pé bó ṣe wà yẹn, wàá tètè di star. Kí ni kí fi ṣe é lálejò?
Ó fọ̀rọ̀ àlejò sílẹ̀.
I insist. Eh? Ṣé o mọ̀ pé orúkọ lè kọ́kọ́ máa lé kó tó lé owó ni? Má worry, owó máa wà, ìyẹn ti wà sure. Má worry, ẹ̀wọ̀n once I do ṣùgbọ́n I'll just bring your usual.
And I say I have a dream and I'm gonna win.
Eh?
'Cause I know I have a vision that is so big. I will Of my dream.
Àbí eré ni Mercy ń bá mi ṣe ni?
If you believe, you can win.
5K, 10K, owó gúgúrú àbẹ́pà. Báwo mo ṣe fẹ́ survive? How do I even cope?
Oh, I have a dream. I have a dream. I have a vision. I have a vision. I will never let go. I will never let go. I will win. And I say I have a dream and I'm gonna win. 'Cause I know I have a vision that is so big. I will never let go of my dream. I will win. If you believe, you can win. Yeah, there is always light at the end of a tunnel. If you believe, what you see is what you believe. What you believe is what you have.
Hello, Mercy.
Make a world of sunshine.
Wo, mo wà, mo wà, mo wà. Nípa ọ̀rọ̀ tó bá mi sọ lọ́sàn-án yìí náà ni. Ṣé o serious ni àbí òun mú mi ṣeré torí àwàdà ẹ máa ń pọ̀ ńgbà mi? Ṣé mi ò wá ti ṣe mistake báyìí? Mo ti resign kúrò níbi iṣẹ́.
Ah ah. Jọ, kí ni mo gbọ́ tó sọ yẹn? You resigned? Ah ah. Irú resignation wo nìyẹn? No, tell me. Ah, tí o jẹ́ pé bóyá o ti rí better offer, so why would you even resign? Baby, ó fọ́ nìkan ṣá. Ah, ah, ta ló fọ̀rọ̀ lọ kó tó lọ resign? O kò take such drastic decision láláì ṣe pé bóyá o fọ̀rọ̀ lọ mí ní fíìmù tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀. Eh? Okay o. All right, later. Ah ah. Màbíkẹ́ ìṣá. Báwo lè kò ṣe dídí máa resign just like that? At least iṣẹ́ tó ń ṣe tó ń gbowó. Okay, ká assume pé o ti fẹ́ ṣe nǹkan míì. Wọ́n ti ṣe máa manage méjèèjì pọ̀ because ibi tó ń lọ gan-an, o ò tí mọ̀ nǹkan tó máa bá ń bẹ̀. Wọ́n ti ṣì ní sùúrù kó gain grounds kó tó fẹ́ yọ kọ́lẹ̀. Ṣé bí nǹkan tẹ́yìn tó lọ́pọlọ máa ṣe nìyẹn? Ah, well, Ọlọ́run á bá tó o.
Ẹ gbà mí. Ibi tá a fojú sí, ọ̀nà máa fẹ́ gbà bẹ̀kẹ̀. 5K, 10K. Owó kí ni? Honestly, this is what I want. God, please help me and see me through.
Oh, yeah.
Madam, environment ẹ lélẹ̀.
Máa jẹ.
Mo fi pé space yìí wà òkè fún workshop tẹ́fẹ́.
Iṣẹ́ oríran mi, iṣẹ́ oríran mi, iṣẹ́ oríran mi ni
You can check.
Eléyìí máa dá fún workshop yẹn, but ẹ rántí pé méjì mo ní.
yóò máa jẹ́.
Yeah, that's true, that's true. Méjì.
Iṣẹ́ oríran mi ni, iṣẹ́ oríran mi ni, iṣẹ́ oríran mi ni yóò máa jẹ́.
Yeah, I remember. Méjì ni. So ìkẹyọkù wà ní upstairs. Ẹ ká lọ sókè kẹ́ wá lọ check ẹ. You can like it. Ẹ máa rọra o. Easy.
Ẹ̀bùn mi ni, àfifún mi ni, ó dá mi lójú pé n ó jèrè bọ̀.
Mr. Fasasi.
Sir.
Mo ti late fún flight o,
Ẹ̀bùn
Ẹ káàárọ̀ sir.
ẹja lọ. Yeah.
mi àfifún mi látọ̀run ni, àló dá mi
Excuse me, sir. Èèyàn kan ń béèrè yín níta. Wọ́n ní látọ̀dọ̀ Mrs. Aigbe.
Ah, my bad. Mo fún lápá ìpàdé o.
lójú pé n ó jèrè bọ̀.
Jẹ́ wọlé, jẹ́ wọlé.
Madam, ẹ máa bọ̀ mọ́.
Oh, I have a dream.
Ọ̀rọ̀ sir.
I have a vision. I have a vision.
Abi, right? How are you? Mo ti gbàgbé pé Èní ni mo fún ẹ ní appointment and mo tún travel Abuja lẹ́nu báyìí. Yes, okay, let's do this quickly. Wọ́n ló fẹ́ máa act.
Bẹ́ẹ̀ni, sir.
Ó fẹ́ join industry wa.
Yes, sir.
Well, it's a welcome development, but màá fẹ́ kó mọ̀ pé acting kò easy bẹ́ẹ̀ ṣe rọra máa ń wò lórí TV abẹ́ ń gbọ́ nínú news yẹn o, because mistake tí ọ̀pọ̀lọpọ̀ tó ti wá sẹ́yìn tó máa ń ṣe nìyẹn. Wọ́n kọ̀ rí pé kó wá fi búrẹ́dì jẹ bọ́tà ni. It's not that easy. Iṣẹ́ lóṣùpá ń ṣe lọ́rùn o. Yeah? Iṣẹ́ wo ọ̀rọ̀rùn bẹ́ẹ̀ yẹn.
Yes, sir.
So iṣẹ́ wa bí iṣẹ́ sójà ni o. Ká bora mẹ́rọ̀fọ̀ lọ́sàn-án, ká sáré lóru. Iṣẹ́ tíátà nìyẹn o. Nínú Yorùbá tiwa yìí, a ṣe àǹfààní kan fún àwọn upcoming bíi tiẹ̀, just to ease their transition into Nollywood. Alright? So ibẹ̀ ni ó máa serve bí film school fún ẹ. Yeah, you have some experience before the real experience.
Okay, sir.
You have rehearsals, you get used to dialogues, you get used to blockings, movement. Wàá ṣá learn a lot of things ní mẹ́ṣà, alright?
Okay, sir. All right, sir.
And the good thing fún ẹni pé ní agbègbè wa yìí, tó sọ pé tòsí níwọ náà ń gbé, we have our Lawrence's Caucus, which is my caucus, and you can register 150,000 naira, okay?
Yes, sir. Okay, sir. Okay, sir.
So that will cater for your ID card, your form, and your kit, or my new uniform.
Okay, sir.
All right, so ṣebí Mercy fún ẹ ní nọ́mbà mi?
Yes, sir. Bẹ́ẹ̀ni, sir.
Okay, kó ṣe ẹ ló sí mi ní WhatsApp.
Okay, sir.
All right, tó bá ti sọ pé Abi, mi ìgbàgbé orúkọ ẹ láti ìgbà tó sọ fún mi tó stick. Ẹni Abi látọ̀dọ̀ Mercy. Yes, so máa send account ẹ. So máa send then we pick it up from there.
Okay, sir. All right, sir.
But jọ kí wọ́n ṣọmọ dáadáa. All right? All right. I think I like you. All right.
Thank you, sir.
Have a good day.
And you, sir.
Bye.
Oh, I have a dream.
Mr. Fasasi, I've got to run, please.
I have a vision.
Abuja.
I will never let go.
Who is there?
And I say I have a dream and I'm gonna win. 'Cause I know I have a vision that is so big.
Ah, mommy.
I will never let go of my I will
Ṣé dáadáa ni? Báwo ni nǹkan?
Ẹ sọ fún mi pé ẹ̀ ń bọ̀.
Ẹ òótọ́ ni orí sọ. Ẹ bí kan tiẹ̀ wò pé tí n bá débí, tí mi bá bá ẹ pé bóyá o ti máa lọ síbi iṣẹ́. Èyí tí n bá fi pè ẹ́, ṣe ni fóònù mi bọ́ sómi lálẹ́ àná. Bó dẹ̀ ṣe bọ́ sómi báyìí, mo dẹ̀ mú, mo gbọ̀n, mo sá. Àṣerọ́ ni mo sá. Nígbà tó di láàárọ̀ yìí tí mo tó pọ̀ báyìí kò bá ṣiṣẹ́. Mo ṣáà mú lọ fún ẹnjìníà tó fẹ́ bá mi ṣe nìyẹn. Mo wá ní kí n ṣáà tiẹ̀ dé bí báyìí. Bí n bá bá ẹ tó ti lọ bí iṣẹ́, wàá ṣáà mọ̀ pé mo wálé. Kí ló dé o lọ bí iṣẹ́ ni?
Mommy, mi ò lọ ibi iṣẹ́ actually. Mo ti resign kúrò níbi iṣẹ́.
O resign bí iṣẹ́? Kí ló ṣẹlẹ̀? Ṣé o ti ríṣẹ́ mi ni? Àbẹ́ ọjà ṣẹ́ ẹja ń bí iṣẹ́ ni àbí kí ló ṣẹlẹ̀?
Ẹ mọ̀ pé mo like fashion, mo dẹ̀ like film making, so mo ti gba shop kékeré kan láti máa ránṣọ níbẹ̀, so màá máa fi máa generate owó. Mo dẹ̀ ti gba form náà láti máa ṣe film.
O ti gba ṣọ́ọ̀bù láti máa ṣe fashion designer ń bẹ̀. O wá gba fọ́ọ̀mù fífún. Ìjọ́rò tó fẹ́ ṣe yìí dáadáa. Ṣòro dáadáa. Torí mo mọye tó ń gbà bí iṣẹ́ tó lò ti resign yìí. Ṣé kò ní yọlẹ̀ rárá? Because o mọ ohun tí ò ń fi owó yìí gbé ní bùkátà. Jọ̀ọ́ ṣé méjèèjì tó lò papọ̀ yìí sí pé fashion designer àti fíìmù, ṣó máa tó iye tó ń gbà níbi iṣẹ́ tó ti resign?
Ẹ wò mummy, kò sígbà tí mò ń wo film báyìí tí mi ò kí ń ríra mi láàárín wọn. Ẹ ṣáà máa fàdúrà ràn mí lọ́wọ́.
Kí n máa fàdúrà ràn ẹ́ lọ́wọ́. Èmi ìdákẹ́ àdúrà náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìbéèrè tèmi ni wípé ṣé ó máa pay ẹ? Torí pé fashion designer ó máa fi hàn síbẹ̀ ni. Àwọn èèyàn máa kówó ẹ̀ jẹ. Fíìmù tó lóò fẹ́ máa ṣe yìí náà, ó yìí lórúkọ wọn yìí tí mọ̀ ẹ́. Èló ni wọ́n fẹ́ máa fún ẹ? Àwọn tó lórúkọ ni wọ́n ti jẹ́ èèyàn tó ń ṣe kinní ń bẹ̀. Ẹ̀yin tẹ́ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ náà, alẹ́ lè jẹ́ èèyàn ń bẹ̀ o.
Oh, yeah.
Mummy, a ní kí ẹ máa fàdúrà ràn mí lọ́wọ́.
Oh, yeah.
Larry, ó sọ̀rọ̀ ni.
I'm confused. I'm flabbergasted. I'm nebulously befuddled. Àbí, o fẹ́ fiṣẹ́ sílẹ̀ lọ máa ṣe film?
Yes, jẹ́ kí n explain.
Explain what exactly, Àbí? Ṣé o mọ nǹkan tí mo go through láti lè secure iṣẹ́ tó fẹ́ fi sílẹ̀ yìí? You see, when I got this slot, I sacrificed my cousin for you, Abi. Cousin mi náà wáṣẹ́ sí Times ṣẹ̀sán pè mí tó sọ nípa vacancy tó wà lọ́fíìsì wọn fún mi. But you were the only person I told. Now, ó wá ṣiṣẹ́ ọdún kan. O fẹ́ fiṣẹ́ sílẹ̀ lọ máa ṣe theatre. Are you serious at all?
But babe, I have always nursed this dream.
Àlá tí ò ní lè ṣẹlẹ̀. Èmi busy, mo ń plan nípa bá ṣe máa ní unforgettable wedding party. Ìwọ ń ronú bó ṣe máa lọ ṣiṣẹ́ theatre. Oh, so tá bá wá wed tán, wàá máa fò kiri locations. Èmi á máa dá sunlé. It's a no-no for me, àbí?
So kí ni ká ṣe báyìí?
Ah. Irú ìbéèrè wo ló ń bi mí? You kill the dream as fast as you thought of it, or you get out of my life.
Larry, that's harsh.
Abi, please get out of my office. You're driving me nuts.
Larry, really? Are you walking me out of your office?
Oh,
No problem.
máa jẹ iṣẹ́ oríran mi, iṣẹ́ oríran mi, iṣẹ́ oríran mi ni yóò máa jẹ́. Iṣẹ́ oríran mi ni, iṣẹ́ oríran mi ni, iṣẹ́ oríran mi ni yóò máa jẹ́.
Àbíbá,
Mommy.
kí ló ṣe ẹ́? Àtìgbà tó ti dé ni mo ti ń wò pé o wà happy. Ìwọ àti ta lẹ̀ ń jà, kí ló ṣẹlẹ̀?
Mommy, Larry ní ó lóun ò ṣe mọ́.
Láàrin lóhùn ṣe mọ́. Kí ló ṣẹlẹ̀? Kí lẹ fà? Kí ló ṣe fún?
Ó ní torí pé mo gba shop àti pé mo tún gba fọ́ọ̀mù àwọn onítíátà. Mommy, ó lóun ò lè ṣọkọ onítíátà.
Ah ah. Ṣé wò sọ fún tẹ́lẹ̀ kó tó lọ ṣe tíátà ni?
Mommy, mi ò rò pé ó jẹ́ kí n sọ fún un. Mo feel pé anytime tó bá gbọ́, ó jẹ́ kó support mi.
Ah, ó ti tọmọdé bọ̀lẹ̀. Ó ṣe ní sọ fún. Ṣé bọ́kọ tó fẹ́ fẹ́ ni? Òun láti sọ ni ìmọ̀ ẹ̀yin méjèèjì ló gbọ́dọ̀ jọ jẹ́. Ẹ kì í ṣe kó kàn wá gbọ́ lójijì, kó rí lójijì. Ìyẹn ò ń ṣe ọ̀rọ̀. Ọ̀rọ̀ kọ́ ló sọ yẹn.
Kí ni màá ṣe báyìí?
Ah, kò sí nǹkan kan. Ó máa bẹ̀ náà ni. Ìgbà tó bá yá tínú ẹ̀ bá rọ̀, òun náà máa túwọ́ ń bẹ̀ ni, á juwọ́lẹ̀. Kò ń ṣe nǹkan tó le tó gbogbo wọn yẹn.
Ẹ sure?
Mo sure 100% ni mo fi sure pàápàá. Ìyẹn ló ti torí ẹ̀ ká. Kí ló máa jẹ?
Mi ò jẹ kankan, ẹsẹ̀ yẹ kí n bá settle, bá bọ́ra, màá wá nǹkan jẹ.
Kò dá ká gbọ́ kúkú òjò ká dominú agbádánù.
Ẹ ó yá, lọ bọ́ra, lọ bọ́ra, lọ bọ́ra. Tó bá rọ kó bomi sára, ọkàn ẹ balẹ̀, kò sí nǹkan kan. A máa yanjú ẹ̀ náà ni. Kò sí ohun tó le tí òun lọ. Ó ti gbọ́? Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Rárá kò dá.
Dìde, dìde, dìde. Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀.
A bird that hand is worth a million in the bush.
Dìde o. Àbíbá.
Rárá kò dá. Ó gbèrò, ó gbèrò, ó gbàrò jinlẹ̀ o.
Hello, Mercy.
Ọ̀rọ̀ àgbà ló wí pé ká pọnmi sílẹ̀ dòǹgbẹ o.
Mo ti wà ní rehearsal ground yẹn, but kò séèyàn kankan bí báyìí. Oh, okay. Mi ò rántí béèrè time. Anyways, màá dúró. All right.
Ah, kí ló ṣẹlẹ̀? Á fa èdè. Eléyìí ti fẹ́ máa sú mi o.
Kò dá ká gbọ́ kúkú òjò ká dominú agbádánù.
Ah, ta leléyìí? Ta ló mégùn wá tó kàn ló ń ṣe hi?
Rárá kò dá.
Ó rí bó ṣe kí wa ní, ṣé kò mọ bá ṣe jẹ́ ni?
Eléyìí ló ń gáàsì o. How far? Ah, kò yé mi o.
A bird that hand is worth a million in the bush.
Ẹ ká gbé.
Ah ah.
Ó gbèrò, ó gbèrò, ó gbàrò jinlẹ̀.
Hey, jóná o, jóná o.
Ó wí pé ká pọnmi sílẹ̀ dòǹgbẹ o.
Ṣé kò yẹ pé ọ̀gá ṣe ń gbélé wa báyìí? But àwọn eléyìí ò ní ṣẹ̀ṣẹ̀, àwọn eléyìí máa máa síjú sọ́gà.
Tẹ́nítẹ́ní tèkísà ń ta tán. Ẹ ò róhun tẹ́yẹ bàjẹ́ ṣé yẹn ló máa
Wo jẹ́ kó sí jù sí ojú ẹ̀ fẹ́ jóná.
Ah, bó tiẹ̀ ṣe ló ń kí wa, àwa tó bá lábà, wo bóyá ló ń ṣe hi tó ló ń gà sáwà.
gbé fò o. Ọ̀rọ̀ ṣùnùkùn, ọ̀rọ̀ ṣùnùkùn, tá bá ń sọ fún yé
Ah,
Jẹ́ kó ṣe bẹ́ẹ̀, bó ṣe wá náà ló ṣe máa padà.
òye, ó yẹ ká mọ̀ ríran.
ẹ máa jẹ́ gangan nìyẹn o. Ah, alpha IG, wetin dey sup?
Kíyèsára o, ọ̀rọ̀ ṣùnùkùn yé.
Alpha.
Ṣé coordinator tí dé?
Ah, abáyé débí náà ni àwọn ò rí nǹkan kan o.
Sí wàhálà.
Ah, ó lágbára báwa gan ṣe ń rí nìyẹn o, àwọn eléyìí. Ah, ó fakọ sí i, ó ń gáàsì sáwà yálà ìyá ẹ̀.
Ẹ jẹ́ ká kíyèsára ká mọ̀ ṣẹ̀ṣẹ̀ gbé.
Àwọn tó yẹ pé a lè ó mọ̀ míì tẹ́lẹ̀ bá lọ ṣe bí olórí burúkú, tó bá lọ ṣe bí olórí burúkú, wo máa sẹ́ńgò pé wá ló ṣe máa lọ o, èmi ò ráyè o.
Ẹ jẹ́ ká kíyèsára ká mọ̀ ṣì wá o. I said you shouldn't live in yourself. But you have to think very well before you do.
Forget about this thing, ọmọ gbàgbé eléyìí eléyìí báwo, alpha.
Torí pé èrò lọ bẹ́gbẹ́ kiri. Kíyèsára kó má bàa ròfo. Mi ò ní ròfo, mi ò ní mòfo.
Everybody ló ti kọrúkọ ẹ̀ sílẹ̀.
Àní mi ò ní ròfo, mi ò
Mi ò tí kọrúkọ mi.
What's your name, please?
ní mòfo,
Abby.
Oh, Abby, you must be the lady Mr.
mi ò ní pòfo.
Lawrence was telling me about.
Láyé mi.
Okay, please.
Àṣejèrè la ó ṣe láyé wa.
Báwo ni ọkọ ṣe máa dé kò nílé rẹ̀ sẹ́ta àtàwà ń bì báyìí? Ọ̀gá òde kò ṣan sílẹ̀, kí ló ṣẹlẹ̀? Wá dá máa yẹ mi lọ. Kí ló ṣẹlẹ̀? Ó pọ̀ mọ́ ẹ̀, ó pọ̀ mọ́ ẹ̀ gan-an. Kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú, ẹ má bínú. Ṣé mo pé ó ṣẹ̀ṣẹ̀ dé ni? With time, òun náà máa wà used to mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ níbí báyìí. Ṣẹ̀gbọ́n, ẹ má bínú. Àga ló mẹ́, ó ṣàní bí wọn náà ṣe rí nígbà tó ṣẹ̀ṣẹ̀ dé. Calm down.
Tí mo ṣe ní kí sọ lẹ́ẹ̀kan nìyẹn. Ìgbà tó mú wọ́n dé lọ́jọ́ ṣíṣe rántí tó ṣe sojú lúẹ́lúẹ́ bí ojú kínní nìyẹn. Ṣé èmi ló bá wí àbí? Èmi ló má wọrí, má wọrí.
Anyway, ó ti tó.
Tẹ̀tẹ̀ understand, obìnrin ló ní problem.
Have your seat. It's okay, please.
Wá rẹ́gísítà. Ìgbà tí wọ́n dé bí wọn náà ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn kọ́ yẹn.
Write your name and have your seat. Ẹ jọ̀ọ́, jẹ́ kó kọ orúkọ. So, one house, one house, one house.
Oh, yeah.
One house.
One house. So kí ló ti ṣẹlẹ̀ nígbà tí mi ò sí around? Kí lẹ ti ṣe?
Máa jẹ
Èmi lẹ́ ń dúró de. Okay, ẹ mọ̀ nǹkan.
iṣẹ́ oríran mi, iṣẹ́ oríran mi, iṣẹ́ oríran mi ni.
Ẹ jẹ́ ká sáré ṣe ti àjàre ìjà ìyá rẹ̀ ìwọ ló máa.
Ẹ máa ní àjàǹrété jà o.
Àjàrétè jà o.
Mi ò gbọ́.
Àjàrétè jà o.
Òórùn rété o.
Àjàrétè jà o.
Òórùn rété o. Ilẹ̀ pẹ̀lú Ọlọ́run.
Àjàrétè jà o.
Wọ́n bá méku ẹmọ́ kan.
Àjàrétè jà o.
Ilẹ̀ bá lóhùn làgbà.
Àjàrétè jà o.
Ọlọ́run lóhùn lẹ̀gbọ́n.
Àjàrétè jà o.
Ilẹ̀ bá méku ẹmọ́ lọ.
Àjàrétè jà o.
Ọlọ́run bá bínú lọ sọ́run.
Àjàrétè jà o.
Òjò bá kọ̀ ní òrọ̀ mọ́.
Àjàrétè jà o.
Iṣu gbẹ̀yìn kò ta.
Àjàrétè jà o.
Àgbàdo tẹ̀pẹ́ kòkó.
Àjàrétè jà o.
Ọlọ́mọge kún mú ọmú gbẹ.
Àjàrétè jà o.
Ẹ ṣá máa fòye sórin.
Àjàrétè jà o.
Ẹ máa fòye sórin.
Àjàrétè jà o.
Orí ti dorin olówe.
Àjàrétè jà o. Àwa yóò fòye sí o.
Fòye sí o. Àwọn kan kóra wọn jọ, wọ́n láwọn làgbà ìlú.
Àjàrétè jà o.
Àwọn kan kóra wọn jọ, wọ́n láwọn làgbà oyè.
Àjàrétè jà o. Àjàrétè jà o.
Àwọn kan kóra wọn jọ, wọ́n láwọn fẹ́ tùlù wa ṣe.
Àjàrétè jà o. Àjàrétè jà o.
Wọ́n bá ń lọ́gbọ́n àpapín, wọ́n bá ń lọ́gbọ́n ẹ̀wẹ́, wọ́n bá ń fárí apá kan, wọ́n ṣara rindin, wọ́n rántí àwa mọ́.
Àjàrétè jà o. Àjàrétè jà o. Àjàrétè jà o. Àjàrétè jà o. Àjàrétè jà o.
Ẹ ṣá máa fòye sórin, orí tí dorin olówe.
Àjàrétè jà o. Àjàrétè jà o. Àwa yóò fòye sí o.
Wọ́n rèlú ọba, wọ́n bu ayọ̀tọ̀ mì, wọ́n ń jẹ gúdújẹrá, wọ́n hùwà òtítọ́.
Àjàrétè jà o. Àjàrétè jà o. Àjàrétè jà o.
Ẹ ṣá máa wò wọ́n lóye, ibì kan ló máa já sí.
Àjàrétè jà o. Àjàrétè jà o. Yé àwa yóò wò wọ́n lóye o.
We plead for the change o.
For the change o.
We plead for the change o.
For the change o.
Àní káwọn kan máa jẹ̀gbádùn, káwọn kan máa rèlú ọba, káwọn kan máa jìyà.
Ìyẹn ò dá o.
Àní káwọn kan máa jẹ̀gbádùn, káwọn kan máa rèlú ọba, káwọn kan máa jìyà.
Ìyẹn ò dá o.
We plead for the change o.
For the change o.
We plead for the change o.
For the change
Àní káwọn kan máa wọṣọ, káwọn kan máa wàkísà.
Ìyẹn ò dá o.
Káwọn kan máa wọṣọ, káwọn kan máa wàkísà.
Ìyẹn ò dá o.
We plead for the change o.
For the change o. Ẹ pàtẹ́wọ́ fún wọn.
Ayé Olúgbọ́n, mo dábò ohun méje, ẹ ò máa fi wégbèrin. Láyé Àrẹ̀sà, mo dábò ohun mẹ́fà, ẹ ò máa fi wéròyìn. Láyé Ìsẹ̀yìn, mo ra kókó, mo ra sán, mo ra sányán. Bàbá aṣọ àfọ̀lẹ́ ló lè pé ilẹ̀ yóò dùn, àfọ̀lẹ́ èyí dùn òjò yìí lọ, àfọ̀lẹ́ ló lè pé ilẹ̀ yóò dùn, èyí dùn òjò yìí lọ, àfọ̀lẹ́ ló lè pé ilẹ̀ yóò dùn, àfọ̀lẹ́ èyí dùn òjò yìí lọ. Láyé wa, èè láyé wa, àfọwọ́wà méjèèjì àfigbọ́ wọn jò. Láyé wa, èè láyé wa, àfọwọ́wà méjèèjì àfigbọ́ wọn jò. Láyé wa, èè láyé wa, àfọwọ́wà méjèèjì àfigbọ́ wọn jò. Láyé wa.
Láyé wa, àfọwọ́wà méjèèjì àfi gbọ́mọjò. Nice one, nice one, nice one, nice one. Ah, Abby, come around here. Ah, ah. Eh, coordinator.
Yes, sir.
Eh? Àti ọ Lucy.
Yes, sir.
Ẹ sáré ṣiṣẹ́ gan-an.
Ẹ wò báwa náà ṣe rí nìyẹn.
Ah, ah, ẹ dẹ̀ sáré ti gba Abby wọlé láàrin oṣù kan.
Ló tiẹ̀ ó catch up fast.
And I like your confidence. Yeah, you're blending in very well. And guys, come. Ẹ lọ jókòó. Iṣẹ́ tí mo ní a fẹ́ bẹ̀rẹ̀. Yeah. Mo fi pé funny enough, ó suit statistics character kan wọ́n. It's actually a major character. Láti ó fẹ́ ní lucky nìyẹn o.
Yes, sir. Yes, sir.
Because statistics ẹ̀ bóyá máa ń sọ̀rọ̀ músẹ́músẹ́ yẹn jẹ́jẹ́jẹ́jẹ́ ẹ̀ nature ni.
Jẹ́jẹ́jẹ́jẹ́. Mo rò bí nature ẹ ni. Yes, sir.
Ṣó wà ní caucus kan tẹ́lẹ̀ kó tó jẹ́ wà ní?
Rárá sir.
Ah, ó catch up fast.
Ah, in fact.
So, ìwọ àti Lucy, ẹ̀yin náà mọ̀ pé ẹ̀yin ń bọ̀ ní location yẹn.
Yeah, definitely, sir.
Ẹ̀hẹ́n, so ó dẹ̀ mọ̀ pé partnership ni, èmi nìkan kọ́ ni EP.
Yes, sir.
So a gbọ́dọ̀ kẹ́ ti drill ẹ̀, máa send script yẹn sí wọ àtiwọ́ náà. So kẹ́ drill ẹ̀, kẹ́ ṣe reading kó.
Ẹ má worry.
Torí pé o ní luck báyìí sìn.
I trust her.
You're doing well.
She can do it.
Torí pé o ní luck báyìí sìn.
Okay. I continue rehearsal, all right? You're all doing well. All right, bye.
Òdòdó ni àmì ìfẹ́. Jẹ́ ká fìfẹ́ wọ̀n. Orin ni oúnjẹ mi. Jẹ́ kí n kọrin fún ìfẹ́ mi. Má ṣe wo ẹnikẹ́ni, èmi ni kò yàn.
Mo yàn ẹ́ ní ọ̀sán, mo yàn ẹ́ lóru, mo yàn ẹ́ lójò, mo tún yàn ẹ́ lẹ́rù. I love you so much.
I love you more.
And cut.
You're such a talent.
Thank you.
You're welcome. You nailed it anyhow. I wish to be like you.
Ah, Abba, anybody can do that. Thanks for the compliments, though.
You're welcome. Kakos wo ló wà?
Lawrence Kakos.
Lawrence.
Yeah.
Ẹ̀yin ọmọ Lawrence, ẹ máa ní lucky ṣá. Irú àwọn Kakos lèmi wà. How many scenes ni ó wá ń ṣe?
25.
25 scenes? Ha! Ìwọ ló ń play lead nìyẹn o.
Yes.
Extra làwa wá ṣe.
Ah, that's something. Yeah, no bad.
Ariola lórúkọ mi. Mi ò ní mind tí mo bá lè mọ orúkọ ẹ, tí mo bá dẹ̀ lè jọ rẹ̀.
My name is Habi, and that's not a problem.
Okay.
Jẹ́ kí n rush láti lọ change for next time.
Okay.
We'll see some other time.
All right. Thank you.
Bye.
So can I help you?
Thank you. I'll fix it.
Oh. Do you know you're a good actress?
You are a good actor too.
Oh, thank you. Mo notice pé o mú PA dání, ṣé kò sí?
I don't need one for now.
You think so?
Yes.
Mr. Goodluck. Yeah. Ẹ máa lọ nísìnyí, ẹ máa lọ bá Kọ̀túnmíà. Ẹ ní kí wọ́n fún ní aṣọ sí 20. Ẹ continue to tag ẹ fún wọn. Ẹ yẹ lọ change, ẹ kúrò bí, ẹ kúrò bí, ẹ tètè lọ change fún next scene.
All right, take care of yourself.
Ah, ní time o. Ah, ní time o. Àníkẹ́. Alpha.
Yes.
Abi baby, pẹ̀lẹ́. Ah, Ọlọ́run akúkú fi ṣe ìyìn gbogbo wa.
Àmín.
Gbogbo àdúrà tí gbogbo wa ń gbé ká débi gíga, a máa débi gíga.
Àmín.
Nídìí iṣẹ́ tíátà yìí, wà á kọ́lé, wà á ra mọ́tò, wà á blow, wà á this faster.
Àmín.
Ah, pẹ̀lẹ́. Ẹ̀hẹ́n, díẹ̀ sọ nǹkan fún ẹ. O lè má mọ̀, bọ̀ jẹ́ kí mi explain ẹ̀ fún ẹ. Sórí nídìí iṣẹ́ fíìmù mi, àwa PM tó ń wò yìí, ẹ̀ a lè ba ayé èèyàn jẹ́. Ṣé you get? A lè tún téèyàn ṣe. Ṣé you understand? Ọ̀nà méjì tó pín sí nìyẹn. Ah, ṣé wàá rí tí wọ́n bá gbé, is it actors tí wọ́n bá gbé wá or actors, anybody tí wọ́n bá gbé wá láti abroad, láti America, pé kó wá act ní Nàìjíríà wa yìí, tí àwa PM tá a bá débẹ̀, tá a bá sọ pé no, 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 gẹ́ẹ̀ tẹ́ gbé wá àbí ọkùnrin tẹ́ gbá ẹ̀, òṣì ló ń ṣe náà, rubbish ni náà, pé tẹ́ bá ní sọ láyìn sun dáadáa ló máa wí. Wọ́n á ní ẹ̀ ẹ́ẹ́dẹ́gbọ́n nǹkan tí PM sọ, no, no, ìwọ ni mo fẹ́ kí wọ́n lò. Ah, ìwọ náà máa lò. PM tó bá sọ fún director pé tó ń fẹ́ rè, ìwọ náà máa lò. Ṣé you get? Even though producer gan tí bá ti lẹ́yìn tó ń fẹ́ lò rè, òun náà máa lò. Ṣé you get? Ah, mo dẹ̀ ṣe wá ń wẹ ọmọlúàbí ni ẹ́, ọmọ gidi ni, ọmọ tí wọ́n tọ́ nílé rẹ̀ ni ẹ́. Ọmọ tó máa ṣẹlẹ̀, ṣé tó bá ti two things ló kù ká parí, ká pa kúrò níbí báyìí. Ọmọ tẹ́ta wa kúrò sùn náà.
Of course.
Ọmọ náà, yes sir. Ah, tó bá ti lọ bẹ̀, mo ti pè wọ́n. Yeah. Room 202 ló ń lọ direct. AC ti wà ní títàn. So ìwọ kan wọlé, tó bá ti wọnú room, kó o bọ́ aṣọ ẹ, ṣé you get? Kó wá wà ní ìhòòhò ọmọlúàbí bí Ọlọ́run bá ṣe dá ẹ lórí bed. So at times sáà bá ti ṣe tán bí báyìí, so kí n tó débẹ̀ yẹn, AC á ti kọ́kọ́ máa bá mi tutù, á ti máa bá mi tutù bẹ̀ yẹn lẹ̀. So tí n bá kàn ti dé, èmi kàn máa bọ́ sí bathroom, máa bọ́ sọ mi, èmi náà máa ṣáwà, èmi náà ti wà ń hòhò ọmọlúàbí, èmi á kàn wà ní orí tiwọ lórí bẹ́ẹ̀dì, bàbá máa fọ́ ẹ lẹ́nu, bàbá máa fọ́ ẹ lẹ́nu, ah, màmá bẹ́nu ẹ jẹ́ o. Ah! So tí n bá wá rí i pé ó ṣeré fún mi ní alẹ́ yẹn, as in tó gbé mi round one round two, tẹ́mi mi fẹ́ bọ́ tó kéde, èmi ló máa pa mí, ìwọ ló máa pa mí, èmi ló máa pa mí, tàjọ ṣé. Ó ní iṣẹ́ kan tí mò ń plan, ṣé you get? Rafiu Afọlábí ló fẹ́ PM, Ọláníyì àmì gẹ́ẹ̀ kan báyìí dúdú ẹ̀yà olófẹ́ olóníṣẹ́ yẹn, lídò ló máa ṣe. Sí lídò, no, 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 ẹ máa rí ẹ, lídò ló máa ṣe. Nígbà tó wá rí pé ó di ọwọ́ ìdájí, ṣó get? Tí wọ́n ti ń lọ sọ pé wà á ní kí n gba tékèwé, jẹ́ kí n fọ ẹlẹ́nu lọ́wọ́ ìdájí o. Ògbà tí tèmi náà ti mú gbogbo ẹ̀ tí bàbá ti ràn wọ́n. Àbíkẹ́, Àbíkẹ́, tí bàbá ti ràn wọ́n, mo wá ń rún ẹ lọ́wọ́ ìdájí yẹn tí wọ́n náà wá ṣeré fún mi tó wá tó ń rédíò báyìí, tó ń rédíò báyìí, tó ń náà tà jọ ń ó yẹ á tó ń fún tẹ́nu. Ó wá tún ní soap kan tí mo tún plan nìbàdàn láti fẹ́ yà yẹn, wá sí 270 sin gbà.
Ẹ sọ pọ́lọ̀.
Ọlọ́run, wọ́n á máa ṣó ẹ ní TV station káàkiri gbogbo èmi náà ban African Magic, everywhere all over the world.
Ṣé èmi nìkan tán?
Wọ́n á máa ṣó ẹ níbẹ̀. Ah, sórí mo mọ̀ pé gbogbo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, o ti gbọ́, o dẹ̀ ti gbà. Ah, inú mi dùn gan o. Ẹ bá rí ẹ máa rò pé ọwọ́ ẹ lé ní ọwọ́ ẹ dẹ o. Ah, bó kí n lè mọ̀, o ti gbọ́, o ti gbà, ṣá mi jẹ.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Fine. Ah, ọmọ yẹn tó mọ ṣá mi jẹ, ó gbẹ máa kọ́ ẹ lórí bẹ́ẹ̀dì. Ní tí mò ń sọ ni pé kó kiss mi, ká fẹnu kẹnu kétékété, kí n fètè.
Okay.
Ah,
Mo ń pè nǹkan tẹ̀mí nìyẹn.
kí n ètè fine o.
Ah ah, ó easy bàjẹ́.
Ah,
PM, ẹgbẹ́nu wá sà.
like that, ẹ máa rò pé nǹkan tó le ni.
Ah ah, ó easy bàjẹ́.
Kò tiẹ̀ tí wá sí anybody ń bí.
Gbogbo ọmọ náà ti ń shoot lọ́wọ́, tó bá ti ń ya fíìmù lọ, táwa PM tá a ti kó wọn wọnú ilé inú òru báyẹn, àwa máa jáde. Anybody ò ní mọ nǹkan tá. Ah, baby mi. Yé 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 yé.
Oh, yeah.
Má kọjá. Ah, ó di star o.
Máa jẹ
Ó di star kankan. Ó di star.
iṣẹ́ oríran mi, iṣẹ́ oríran mi, iṣẹ́ oríran mi ò máa jẹ́.
Ó blow, ó blow rárá, ó blow. Mo tiẹ̀ fojú wò mo pé star nìwọ, ìwọ ẹ̀ star nìwọ. Ó lè gòkè. Gbogbo àwọn tó di actress, tó di star ńláńlá yẹn, gbogbo tó wọn yẹn, gbogbo àwọn PM á sá wọn jẹ ni. Kò sí ìta àgórí wọn bí ìwọ ó gbá PM létí, owó oúnjẹ no.
Iṣẹ́ oríran mi ni, iṣẹ́ oríran mi ni, iṣẹ́
Ibi tó máa sùn lálẹ́ ìjọba yánu mọ́tò ẹ ló máa sùn.
Ẹ wá, ẹ wá kí n kiss yín.
oríran mi ò. A bird that hand is worth a million in the bush. Yeah, yeah. Rárá kò dáa.
Eléyìí máa dà fún gangster role tí mo fẹ́ play yẹn.
Oh, yeah.
This is nice. Oh, hi.
See you again.
Ah, ah, èwo ló ṣe ń bí?
Máa jẹ́ iṣẹ́ oríran mi, iṣẹ́ oríran mi, iṣẹ́
Mo wá shop Kúnlé níbi location. Mo ní role kan tí mo fẹ́ play. Ah, ah.
Ọmọ tó ń sọ tán sọ tán.
oríran mi máa jẹ́.
How have you been? Báwo ni?
Ah, ìwọ ló ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Iṣẹ́ oríran mi ni, iṣẹ́ oríran
Every day ló ń lọ sí location. Àwa ti gbá kámú.
Mm.
mi ni, iṣẹ́ oríran mi ni o
Ilé là ń wá àríbì kankan lọ́wọ́ ò pè wá.
So,
Kí la fẹ́ ṣe?
máa.
Ṣé mo lè tag along pẹ̀lú ẹ ní next location?
of course, why not? Ah, ah.
Bóyá èmi náà ti Yes, I have your number.
Ó ní nọ́mbà mi now.
Bóyá èmi náà máa rí one of the things ṣe. Thank you, darling.
Definitely.
Okay. Lady yẹn dà?
Hi. Sorry, sorry. How you doing?
I'm good.
My name is Abdul Wahab. I was staring at you while you were at the store.
Really?
I kind of like your person, so I feel I should just say hi.
My name is Abby.
Abby?
Yes, Abibat.
Abiba, oh, mashallah, that's a good one. Okay, I don't mind us being friends, just reach out once in a while. Back. Is it cool with you?
Ṣó máa fẹ́ mi kí n lè wọnú mọ́tò?
My card.
Yeah.
Oh, great. I'll keep in touch.
All right then.
All right, see you.
Bye.
Bye.
Ó gbèrò, ó gbèrò, ó gbàrò jinlẹ̀. Ọ̀rọ̀ àgbà ló wí pé ká pọnmi sílẹ̀ dòǹgbẹ o. Tẹ́nítẹ́ní.
Ẹ̀rù nǹkan tí mo fẹ́ràn ni. Kẹ́ bá mi ránṣọ mi dáadáa o.
Kò sí problem. Ah, àwọn aṣọ yìí fine o. Ah,
Torí mo tiẹ̀ mọ̀ kẹ́ máa rán dáadáa, torí ẹ̀ náà mo yẹ gbàṣọ wá fún yín.
ẹ ní problem.
Ẹ wò, ìjọ Friday ni mo fẹ́ wá gbà.
Okay.
Saturday ni event tí mo ń lọ yẹn, so mo dẹ̀ nífẹ̀ẹ́ kẹ́ disappoint mi.
Kò sí problem, ẹ máa rí gbà.
Ẹ máa send details yín sí WhatsApp nítorí transfer ni mo fẹ́ ṣe fún yín.
All right. Kò sí problem.
Ok, ẹ ṣé gan. Ah, but ṣọ́ọ̀bù yín ó ti make sense gan. Ah,
Ẹ ṣé gan.
ibo ni machine yín wà?
Ó wà workshop, ẹ dẹ̀ mú yín lọ.
Okay.
Oh, yeah. Máa jẹ́ iṣẹ́ oríran mi, iṣẹ́ oríran mi, iṣẹ́ oríran mi.
Abi Alpha.
Wo, mo wà. Kí ni mo fẹ́ ṣe báyìí sìn? Eh? Customer tó máa gbaṣọ lánàá Friday wà lọ́wọ́ mi and today is Saturday. Ah, mo dẹ̀ sọ fún Mr. Kunle kí n tó gbaṣẹ́ yìí o.
Oh, so bàbá má gbà. So ìwọ náà dẹ̀ fẹ́ di star. Ṣé o rò pé báwọn star yòókù ṣe ń ṣe ní orí location nìyẹn ni? Wọ́n kọ́ ni wàá fọwọ́ mú o nínú acting àti shop ẹ̀.
Eh, but shop náà mo ti ń generate owó tí mo fi ń take care ara mi now.
Really?
Ah, mo ń disturb ẹ nìyẹn o.
Iṣẹ́ oríran mi ni, iṣẹ́ oríran mi ni, iṣẹ́ oríran mi ni o máa
Ẹ tẹ̀lé fẹ́ jí lọ láàárọ̀ la, ẹ lé lọ o, ẹ lé lọ, mo sọ fún yín o. Ẹ wọ gate, ẹ máa rí mi, mo wà níta, mo ń dúró dè yín sà.
Dami alpha na.
Àrẹ̀mú. Brother mi, kí ló ṣẹlẹ̀?
How you dey?
Mi ò pẹ́ state ilẹ̀ yìí náà wà.
I dey o, I dey o. Ah, ibi la wà.
Àwa là ń record bẹ́ẹ̀ yẹn.
Actually, mo rí yín bọ̀, mo fẹ́ kí n kàn disturb yín ni, mo mọ̀ pé ẹ ti busy.
Má bínú, má bínú, Bráfẹ́mi náà ń dá wa dúró. Ó dẹ̀ mọ̀rọ̀ àwọn actors, àwọn actress wa báyìí.
Èyà,
Ó máa fún wọn kán dé ní àárọ̀ 8 o'clock. Ó di 2 ọ̀sán kan tó dé. Wọ́n dẹ̀ máa láwọn fẹ́ jí lọ lọ́jọ́ kejì padà. Ṣé 2 days ti pé nìyẹn? Ẹ dẹ̀ máa gbowó lọ́wọ́ wọn.
má dá wọn lóhùn. Èyà, má dá wọn lóhùn. Bó ṣe máa ń ṣe ni is general.
Crew ní gbogbo ohun yín máa máa bú. Crew àwa ládẹ̀ dáa jù.
That's just it.
Ẹ bọ́ kò sí wèrè àfà. Ṣé pé kí ló ṣẹlẹ̀?
Mo wá okay.
Ṣé pé cast gẹ̀yìn?
Ṣé Abi?
Ẹ ọ ẹ̀sùn wo ná?
Ẹ nà. Ah ah.
Kò máa tì. Ajé kógun pọ̀ ọmọ parọ́. Jẹ́ kí n bọ́ọ̀sì brain ẹ̀. Tẹ́ bá fún ní lines, ó máa gbàgbé.
Okay, mo ń gbọ́. Dami, Dami, ọ̀tẹ̀ ò máa dà.
Ọ̀tẹ̀kọ́, ọ̀tẹ̀kọ́, wàláì máa regret pẹ́ẹ́pẹ́.
Ah.
Ok, mi ì lè pè mọ́ láyé. Tún gbọ́ fọ́nẹ́sì tí mo bá gbọ́ pé ó fẹ́ ṣe role tí mo bá wà ń bẹ̀, màá ní kò lè ṣe.
Dami, girl yẹn ti improve.
Níbo?
Girl yẹn ti improve.
Níbo?
Oh.
Àrẹ̀mú, Àrẹ̀mú, láàrin mi àti Ábíò Mahat.
Girl yẹn ti improve.
Ẹ̀bùn mi ní àfi fún mi ní. Ó dá mi lójú pé n ó jèrè bọ̀. Ẹ̀bùn mi ní àfi fún mi látọ̀run ni. Àló dá mi lójú pé n ó jèrè bọ̀.
Ó dáa bẹ́ẹ̀, ó tiẹ̀ dá tí mo bá yín. Ṣé ẹ ló ṣe ẹ fẹ́ báyé mi ṣọ́ ràn yín sí mi ni? Ṣé fẹ́ báyé mi jẹ́ ni? Ẹ fẹ́ yọ mí lẹ́gbẹ́ àbí? Ẹ̀yin lọ́rán wa. Wọ́n ti sọ náà, wọ́n ti ní pé àwọn village people ẹ̀yin lọ́rán wá àbí. Mo wá bíbá yìí lánàá, ṣe pé mo sọ fún yín pé Friday màá gbaṣọ mi, mo sọ fún yín tẹ́lẹ̀, mo pe fóònù yín ẹ̀ gbé. Ní èní yìí ẹ̀ẹ̀mẹ́ta ni mo ti dé bíbá yìí, mo wá hang around pé mo mọ̀ pé torí mo mọ̀ pé ẹ máa ṣẹ̀sìn yín wá sí ṣọ́ọ̀bù lẹ́nu. Mo ń lọ sí event ní Ìbàdàn ní 4 o'clock, mo sì wà lẹ́kọ̀ọ́ ní 3 o'clock, ẹ̀yin lè sì ń tàkì aṣọ ẹ̀dẹ̀ lórí láyà ẹ̀dẹ̀ sọ mi kí n má bínú.
Sister, calm down.
Kémi calm down lórí aṣọ mi, ẹ sọ mi kí n má calm down àbí? Ṣé mo jọ èèyàn tó lè calm down lójú yín? Mo jọ èèyàn tó calm down, kò sí wàhálà lẹ́ẹ̀ni aṣojú èmi àti ẹ̀rí nǹkan tí mo bá yín pọ̀ bíbà. Hello, Fọ́gò, Scorpion, ibo lẹ wà? Wo wèrè kan ló fẹ́ fàyè mi jẹ́ bíbà, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Hello, Wahab. Ah, wo, lunch ò lè possible. I have a situation at hand right now and I need to sort it. Jọ̀ọ́ jẹ́ ká sort the dinner. Yes, that will be fine. Ó ṣé gan. Thanks. Bye. Hello, PM. Lẹ́nìí báyìí. Ẹ fún mi bíi 2 or 3 hours. Ó pẹ́. Okay, fún mi ní 2 hours. Yes, mo ráyè lẹ́nu. Yes, ṣé gan.
Ìwọ tún ráyè, ó ráyè, ó tún ráyè lọ́wọ́ sọ fún yàn lórí fóònù kò ráyè. Mo ń lọ síbì kan ní 4 o'clock yìí sìn, ó sọ mi pé ó ráyè àbí ìwọ ráyè tó bá sọ mi kí calm wò lè ní èmi àti ọkọ̀ tájọ máa múlẹ̀ bíbà ájà ìlẹ́nu wò lè ní máa.
Sister Aurora, this is violence.
Dàkà gbọ́ kúkú òjò ká dominú agbádànù. Èèyà, èèyà, rárá kò dá. A bird at hand is worth a million in the bush.
Hello, PM.
Rárá kò dá.
Kinjide Ajalola.
Ó gbèrò, ó gbèrò, ó gbàrò jinlẹ̀ o.
Office wares.
Ọ̀rọ̀ àgbà ló wí pé ká pọnmi sílẹ̀ dòǹgbẹ o.
Okay, kò sí problem. Bye.
Tẹ́nítẹ́ní tèkísà ń ta tán o. Ẹ ò róhun tẹ́yẹ bàjẹ́ ṣé yẹn ló máa gbé fò o.
Make up, I think you should have been done by now. Please be fast.
Ọ̀rọ̀ ṣùnùkùn, ọ̀rọ̀
I'm done, sir.
Thank you.
ṣùnùkùn tá a bá ń sọ sí òye ká máa ríran.
Camera, are we good? Sound? Rolling. This is where you are the complainants here, okay? You have to sound very, very, complaining about our statures and stuff. And you are going to be sounding so defensive, okay? She's complaining about your stature. Get into the character, okay? I know you can do it. Hmm? I believe in you. Thank you. Slate it.
Confirm.
And
Action!
I asked for the manager. Who are you, please?
I'm sorry, but I am the manager.
You can't be the manager. You are too small to be the manager. Get me somebody bigger, please. What's funny?
I think this is the part where you turn around.
Director, this is not part of the line.
I think you should turn around.
Surprise!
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 Wahab, what are you doing here? You're not supposed to be here.
Will you marry me?
Say yes!
Say yes.
Say yes!
Abby, say yes.
Hello? Ah. Okay. Ṣebí Ibrahim ti dé? Ẹ ó ti parí. Ẹ wo, ẹ ṣe gbogbo nǹkan tẹ́ bá máa ṣe pẹ̀lú Ibrahim. Ẹ má expect me. Èmi ò rò pé mi máa lè wá sóṣogbo ní weekend yìí o. There's too much for me to do. Nǹkan pọ̀ ńlẹ̀ tí èmi ń yanjú. Olórí ẹbí. Ah. Ẹ wò, ẹ ṣe gbogbo ẹ pẹ̀lú Ibrahim. Ọlọ́run ti sọ ayé dẹ̀rọ̀. Video call wà, ẹ lè ṣe video call pẹ̀lú mi. Mo lè excuse ara mi níbi tí mo ti ń ṣe nǹkan tí mo fẹ́ ṣe for a short while láti bá ń ṣe video call, but pé mo máa wá yẹn, ó máa wà a bit difficult. Okay. Ẹ fún mi ní feedback. All right. Ó dáa. Take care. Bye, bye, bye. Babe.
Yeah.
Ọ̀dọ̀ mi ló máa wà this weekend, right?
Yes, boss.
Thank God. Thank God. And after our wedding, you will have to quit acting.
What?
Ṣé tó ti rí bẹ́ẹ̀? I'm just kidding.
You scared me.
Mm-hmm.
Jọ̀ọ́, darling, má fi irú ọ̀rọ̀ yẹn bá mi ṣeré. You know that I have a future in this. Jọ̀ọ́, jẹ́ ká jọ pursue ẹ̀ papọ̀.
As your lordship pleases, we will pursue it together.
Thanks, dear.
Iṣẹ́ oríran mi ni.
And wọ́n máa ń gbọ́ pé ní industry yẹn, wọ́n lè crazy gan bẹ́ẹ̀. Wọ́n lè mọ̀ sáìdá. Nǹkan mọ̀ra yín, nǹkan ṣara yín, mọ̀ra yín pẹ́ẹ́lí bó ṣe wù yín. And then, ní bẹ́ẹ̀ ṣe máa ń kú pípípípí yẹn, wọ́n lè máa ń para yín ní oògùn ti pọ̀ jù. Is that true?
No, má dá wọn lóhùn. You know that we are in the limelight. Industry wo lọ kì í ṣara wọn? Industry wo gan lọ kì í toast ara wọn? The banking, medical, even so many other industries. It's because we are in the limelight. That's why it makes it to the media. Títí wọ́n sì téèyàn bá kú, nobody talks about it. What do you think?
Yeah, I think that's true. Wọ́n máa ń ní olókìkí lábùkù máa ń wá káàkiri most of the time. So ẹ bá ṣe nǹkan kan báyìí, Tó bá ti blow, it's the news for the public. So ẹ máa wà very careful. That's good. Kí n gbọ́ pé wọ́n ṣàrùwọ̀ yìí sí nǹkan wá fi sórí media. Ó mọ̀ pé mo lè dákú. You know, yes. Ah, no, I can't stand it. It's crazy, but.
No, kò tiẹ̀ possible rárá. Ẹhẹ́, you are right. You have a point. Not that you are right, but you have a point. Ṣé o mọ̀ pé bọ̀bọ̀ kan ní location PM àbí mi ò tiẹ̀ rántí ló bá toast mi, mò ń wò pé eléyìí tí ò tiẹ̀ lè ṣe cleaner ní ilé mi. Ah ah, kò possible rárá. I was just irritated. Like, how can you do this? So you have a point, but nevertheless, téèyàn bá ti mọ nǹkan tó ń ṣe and you are focused, I think that's where the point is.
That's it. You just hit the nail on the head. Keep the focus, carry yourself well. The rest is history. Well done, star girl.
Thank you.
You're doing well.
Ẹ̀bùn mi ní àfi fún mi látọ̀run ni, àló dá mi lójú pé n ó jèrè bọ̀. Oh.
Ah!
I have a dream.
What?
I have a vision.
Yeah.
I will never let go.
Yes, I want to kiss, but mo fẹ́ jẹ́ kó relax dáadáa so that when I start all over again, you won't tell me, "Babe, I'm tired.
And I
Babe, stop." This is so... Excuse me, we agreed no phone calls.
Mo ti gbàgbé lánàá láti pa fóònù mi. Hello, PM. Lọ́jọ́ wo? Èní? Like right now? Oh. Oh, ó ga o. Okay, mo ti gbọ́. Ẹ send address.
Don't tell me you're gonna honor that call.
Babe, ká dẹ̀ dúpẹ́ pé wọ́n tẹ́wọ́ gbà mí tó ń pè mí lọ́tùn pè mí lósì yìí. Ó dẹ̀ mọ̀ pé ìgbára là ń búra.
Ìwọ ló máa ṣàlàyé yẹn fún mi. Is that the agreement? Ah, kí ni nǹkan tó ń ṣe ẹ́ gan-an? O kò mú gbogbo plans, o kàn déédéé dàrú ni. That's been selfish and insensitive. Kí ni nǹkan tó ń sọ yìí? Èmi gan fúnra ara mi mo fi family meeting tó jẹ́ kí n lọ lóṣogbo, mo fi sílẹ̀ because I want to be with you, honour you and be with you and spend the weekend with you. Now you're coming to me with this one.
Babe, calm down. Iṣẹ́ tí mò ń bá wọn ṣe tẹ́lẹ̀ tá à tí parí ni. And wọ́n sọ pé àwọn àgbà industry wà ń bẹ̀ tó ń dúró dè mí.
Kọ́ pẹ̀lẹ́, àwọn àgbà industry yìí kọ́ pẹ̀lẹ́. Àwọn àgbà ilé wa kọ́ lèmi filẹ̀ lóṣogbo tí mi ò honour invitation wọn because we want to be together and spend time. This is not making any sense to me.
Babe, one scene péré náà ló kù tí mo fẹ́ bá wọn ṣe. Eh? Mi ò ní pẹ́. I'll be back in 2 hours. Max 3 hours. By 12 noon, I'll be back.
Àfi fún mi látọ̀run ni, àló dá mi lójú pé n ó jèrè bọ̀. Oh. I have a dream.
Nọ́mbà tí mo sì pè láìpẹ́ tó lọ.
I have a
Ọdún máa ń sún mi pẹ̀lú ọ̀rọ̀ àwọn actor wa ìlélẹ́ yìí. Ah.
I will never let go. And I say I have a dream and I'm gonna win.
Òun náà ni mò ń pè sí nọ́mbà ọjọ́. Last time tá a dẹ̀ sọ̀rọ̀, ó lóun wà lọ́nà ló sọ fún mi.
Pé adánidúró ò lè lè báyìí.
Ó sún mi báyìí.
Ẹ wò, èmi fẹ́ máa lọ o.
If you believe,
Ẹ mo fẹ́ máa lọ, mo ní nǹkan tí mo fẹ́ lọ ṣe.
Ẹ lè lọ, ẹ lè lọ. Báwo lẹ ṣe máa lọ? Tẹ bá lọ, tóun bá dé nǹkan, ẹ máa dúró ní ṣe ti gbọ́. Òun ló fún mi lé mi, àwọn máa wá definitely, ẹ má worry. Ṣe ti gbọ́.
Ó ti sú mi náà.
Ẹ ní sùúrù.
Mo ti dúró látẹ̀kọ́.
Ẹ ní sùúrù.
What you believe.
Mo ń bọ̀.
What you believe is what you have. Make a world of sunshine. You can win.
Báwo ló lè máa lóun fẹ́ lọ sí? Ẹ ṣọ́ pé lóun fẹ́ lọ.
Tó gbọ́. Àlá rẹ̀ ni o.
Ẹ jẹ́ kí mi pé tèmi fẹ́ pé tèmi.
Ẹ mo ti dúró Látẹ̀ nǹkan, mo ní nǹkan tí mo fẹ́ ṣe.
Nǹkan tí mo máa sọ fún ẹ nìyẹn. Máa gbọ́, mo jẹ́ favourite wa doesn't mean pé kó máa misbehave. Wọ́n kàn yẹn. Ṣé gbogbo àwọn girls tó wà nínú location bus? Wọ́n náà jẹ́ bí wọn fẹ́ náà ló máa fẹ́ máa lọ. Máa farabalẹ̀, máa sọ fún ẹ. Nǹkan tá a máa ń kọ́ yín ní rehearsal nìyẹn. You need to understand this job. Eh? You understand? Farabalẹ̀. Mo máa sọ̀rọ̀ yẹn,
Ṣe wà yẹn sí yẹn, gbogbo wọn wọn ò ní sọ lójú ẹ, ẹ̀yìn ni pé wọ́n ti ń fi nǹkan kẹ́kọ̀ọ́ jù, kò yẹ kó máa rí bẹ́ẹ̀ náà.
You should even thank God that you are given an opportunity. Lead role fún ẹ now.
Yes now.
Ó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ náà, kó máa dúpẹ́ lọ́wọ́ Mr. Lawrence.
Ẹ bọ́, mo ní nǹkan tí mo fẹ́ ṣe náà.
Farabalẹ̀, mo ní nǹkan tó yẹ kó tẹnu mọ́ the same. Cast ní làwa náà jẹ́ on this set, àwa gan àṣebáyé kí ló ṣe tó ń fi.
Hello.
Hello.
Larry lorúkọ mi.
Nice to meet you, Mr. Larry. Ẹ wá fọ̀gá wá ní àbẹ́yìn náà wá ṣe táyà.
No, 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 not at all. Ìwọ ni mo wá rí.
Yes. You're such a funny dude. Have I met you before? Ṣé mo mọ̀ ẹ́ rí níbi kan tẹ́lẹ̀ ni? Huh?
Ṣebí wọ ni Wahab
That's my name.
tó ń date Abby?
Mm-hmm.
Ex mi ni Abby.
Oh.
Yeah.
Oh. You are the Larry.
The same Larry.
Oh, I see. I see. It's okay. Nice.
Anyway, mo kàn fẹ́ sọ fún ẹ ni pé o máa regret ẹ.
Ṣé ẹ yọnu? Nǹkan ò ṣe ẹ́, you fine.
Àwọn nǹkan jẹ́ nǹkan fún ẹ ní bíi 3 months. Ó wá pẹ́ jù pátápátá. Jẹ́ fún ẹ ní 6 months subscription pẹ̀lú Abby. Wàá regret ẹ ṣáá ni. Bóyá mo wá yọnu àbí mi ò yọnu, time will tell.
Bọ̀bọ̀, máa lọ mójútó rẹ̀. Bọ̀bọ̀, mójútó ra ẹ̀ o.
Àwa la kọ́kọ́ jẹ àwé òwò dúdú kẹrin.
Mójútó rẹ̀ o. You can't be dressing like this and people will see you thinking you're all right. Wọ́n ní mọ̀ pé sákò láàárọ̀ ni. Mójútó ra ẹ̀ o. Mójútó ra ẹ̀ o. O wọ suit, o wọ gbogbo ẹ̀. O dẹ̀ ń sòṣì ọ̀rọ̀ lẹ́nu. Ní gbogbo rédèrèdè tójú mi ń rí bíbá yìí. Bọ̀bọ̀ tó ń lẹ táyà yìí dà náà. Ah! Fọ́gá!
Má fi kan dí kan lọ́wọ́, ó yẹ kó o mọ̀ yẹn dájú. Ọ̀tọ̀ láyé iṣẹ́, ọ̀tọ̀ láyé olólùfẹ́. Má fi kan dí kan lọ́wọ́, ó yẹ kó ti mọ̀ yẹn dájú. Torí wípé bó bá ṣiṣẹ́ ṣiṣẹ́ wá padà wálé. Torí wípé bó bá ṣiṣẹ́ ṣiṣẹ́ wá padà wálé o. Ilé làbọ̀ sinmi oko.
Ṣé nǹkan tí mo fẹ́ máa deal pẹ̀lú lélẹ̀? Really? Ah, ẹ gbà mí. Ṣé ọ̀rọ̀ aṣiwèrè ò fẹ́ máa dọ̀rọ̀ wòlíì báyìí? Àbí? Ṣé kò ń ṣe warning tí ọmọkùnrin Larry yìí ń gbìyànjú láti sọ fún mi lélẹ̀? Àbáláyé tó ń ṣe fún mi rè. Oh, ah, ah, I didn't bargain for this, oh no, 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 no. It's not gonna work. Pick, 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 pick.
Hello? Ẹ káalẹ́ o, Madam Mercy Aigbe. Ah, kò sí. Inú mi ò dùn. I am not happy at all. Ọ̀rọ̀ ọmọ yín yìí ni o. Abby. Ah, kò yé mi o, èmi ò mọ bó ṣe ń ṣe nǹkan tiẹ̀ tiẹ̀ yìí o. Kò bá mi lára mu rárá rárá. It's not even working for me. A jọ agree ni, we both cleared the weekend that we were going to be together. Ó kàn déédéé jí láàárọ̀ ló ní wọ́n pe òun pé iṣẹ́ kan tí àwọn ò parí, àwọn àgbàlagbà ló wà ní orí set, just one scene ní kí n jọ kí n jẹ́ kóun lọ ṣe. Kí n má dàbí ọkùnrin tí ò fẹ́ jẹ́ kí ìyàwó ẹ̀ wá successful ní the chosen career. I allowed her. Láti àárọ̀ tí Abby ti lọ yẹn, this is late night, this is like 10 p.m., láti nǹkan bíi 8 o'clock a.m., Abby ò tí padà sílé. Fóònù ẹ̀ tún ti kú. Mo ti pè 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 pè, mi ò gbọ́jẹ́. Ah, ẹ jọ̀ọ́, ṣé bọ́n ṣe rí bẹ́ẹ̀ ṣe, I don't know, ṣé bẹ́ẹ̀ ṣe rí nìyẹn ni àbí? Torí mi ò mẹ́ni tó fojú jọ ni mo ṣe ní kí n pè yín. Kí ló ń ṣẹlẹ̀?
Ó gbèrò, ó gbèrò, ó gbàrò jinlẹ̀ o.
Ẹni tẹ́ ọkọ yín náà máa ń experience irú nǹkan tí mo experience, wọ́n dẹ̀ cope pẹ̀lú ẹ̀.
Tẹ́nitẹ́ni tèkísà ń ta tán o.
No,
Ẹ ò róhun tẹ́yẹ bàjẹ́ ṣé yẹn ló máa gbé fò.
no, it's okay. Mo kàn ní kí n lórí ẹ̀yin ni mo mọ̀ tó fojú jọ ni mo ṣe ní kí n kọ́kọ́ sọ.
Ọ̀rọ̀ ṣùnùkùn, ọ̀rọ̀ ṣùnùkùn, tá a bá ń sọkún yé òye, ó yẹ ká máa ríran.
Mi ò kò gbé mi lára, kò, no. Ó ń gbòdì lára tèmi. It's okay. Thank you. Right.
Ká kíyè sára o, ọ̀rọ̀ ṣùnùkùn yé.
Kí lélẹ̀?
Ó gbójú ṣùnùkùn tá a bá ń sọkún.
Nonsense! Absolute nonsense! Ah! Kò dẹ́ ń ṣẹ́jú ẹ̀. Èmi fúnra ara mi báyìí ni mo fọwọ́ ara mi fà á. Èmi fúnra mi ni mo fọwọ́ ara mi ra òyì. Kò dẹ̀ sí òyì máa kọ́ mi dandan ni. Torí mi rí difference nínú pé mo níyàwó, ìgbà tí mo níyàwó àti ìgbà tí mo jápọ̀n. There's no difference. Rádaràda òṣì.
Uncle Wahab, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú. Ẹ jẹ́ ká gbà wípé iṣu ẹni ló ti ọwọ́ ẹni bẹ̀pọ̀. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ dáríjì.
Mercy náà ló ń pè yìí. Hello, Mercy. She wants to speak to you.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Hello, Madam Mercy.
Ó máa jẹ́ ọ̀kan tí mo pọ́nlé gan. Torí ẹ̀ lè jẹ́ ẹni tí mo máa ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe dáadáa. That's the only reason I'm taking this. But on a condition. She will get back to you. Have a good day.
A bird that hand is worth a million in the bush. Yeah, yeah. Rárá kò dáa.
I'm gonna take this
Ó gbèrò, ó gbàrò jinlẹ̀ o.
and accept you back,
Ọ̀rọ̀ àgbà ló wí pé ká pọnmi sílẹ̀ dòǹgbẹ o.
but on one condition.
Tẹ́nitẹ́ni tèkísà ń ta tán o. Ẹ ò róhun tẹ́yẹ bàjẹ́ ṣé yẹn ló máa gbé fò o.
Uncle Wahab, ẹ̀yin náà ni mo ṣe máa máa bẹ̀ pé kẹ́ má bínú. Kí ni condition yẹn?
Simple. And I'm gonna stand by it.
Ká kíyè sára o, ọ̀rọ̀ ṣùnùkùn yé.
You either choose me or female.
Ah,
Ká kíyè sára ká mọ́ ṣẹ̀ṣẹ̀ gbé o.
Ọkọ̀ á
Ẹ jẹ́ ká kíyè sára ká mọ́ ṣìwà o.
nítorí Ọlọ́run, ẹ má ṣe báyìí.
I've never said you shouldn't believe in yourself, but you have to think
Ẹ jọ̀ọ́, mo mọ̀ pé kò ní lè easy fún un. Ẹ jọ̀ọ́.
Trust me, mi bínú mọ́ sẹ́, mi bínú mọ́, kò sí bínú, inú mi ti yọ.
very well before you do.
I'm fine now.
Torí pé èrò lọ bẹ́gbẹ́ rí.
But it's either me or filmmaking, and there's no going back.
Kíyè sára kó má bàa ròfo. Mi ò ní ròfo, mi ò ní mòfo, mi ò ní pòfo láyé mi.
Thank you.
Owó tí ń bá ṣe máa kéré oko délé.
I think I can just, it's okay.
A ní mi ò ní ròfo, má fi kan dí kan lọ́wọ́.
Ọkùnrin eléyìí ò tún gbọ́dọ̀ bọ́mọ ẹ lọ́wọ́. Kò gbọ́dọ̀ bọ́mọ ẹ lọ́wọ́. Àgbà ló ń dà yìí.
Ó yẹ kó
33 years ni ẹ́, òun ni mò ń rún ẹ létí yẹn. Ilẹ̀ obìnrin ò dẹ̀ kí ń pẹ́ ṣú. Ìgbára lèèyàn ń búra, ẹnì kò ń bú Ṣàngó lẹ́rù. Kí ló dé?
Má fi kan dí kan lọ́wọ́.
Mummy, kí ni mo fẹ́ ṣe báyìí?
Ohun tó lè ṣe wà. Dandan kọ́ ni kò ṣiṣẹ́ tíátà. Ṣùgbọ́n dandan ni kò lọ́kọ. Dandan ni kò bímọ. Èyí tó ṣe kókó nìyẹn torí mo fẹ́ rọ́mọ ọmọ mi. Ah! Gbogbo ọmọ èyí tẹ̀ ń bá ká yẹn, èmi ò ráyè ẹ̀.
Hello, PM. Mi ò gbàgbé. Ṣebí native ni ultra. Alright, kò sí problem.
Ìfẹ́ ṣe pàtàkì ṣé o mọ̀?
Ẹ wò, mummy, mo ń bọ̀. Ẹ jẹ́ n sáré lọ arrange nǹkan tí màá kó lọ sí location lọ́la.
Àbíkẹ́, Àbíkẹ́, ọ̀rọ̀ tá à ń sọ táyì tí ì sọ tán. Èyí tá à yanjú, iṣẹ́ kò yẹ ká yanjú ẹ̀tọ́ kó tó tún lòún gba location kan lọ ni.
Mummy, a máa sọ tí bá dé.
Ìgbà tó bá dé la ṣẹ̀ tún máa máa sọ̀rọ̀ gidi. Àbí bá?
A máa sọ tí bá dé, mummy.
Ah. Hey.
Rántí pé ilé ṣe kókó.
Ah. Ẹlẹ́dàá mi o.
Kó pẹ́ lóde tó ilé làbọ̀ sinmi oko. Ọ̀rọ̀ ìfẹ́ ga.
Hello?
Yeah. Is this Abike Olaniyi, please?
Yes, please, speaking.
Oh, okay. Yeah. My name is Lekon Lamidi from Oduduwa Groups of Companies. All right. A fẹ́ mọ̀ bóyá lóòótọ́ lẹ gbọ́ Hausa, French àti Yorùbá dáadáa.
Ọmọ Yorùbá àtàtà ni mí, mo gbọ́ Yorùbá dáradára ni sà.
Et français, c'est un peu ou beaucoup?
J'ai baccalauréat en français, je parle beaucoup de français.
Yaren Hausa fa kaɗan ko da yawa?
Da yawa ne ina ji.
To.
Miss Abike, congratulations. Yeah, you're welcome. Well, our company actually needs a company ambassador. Well, our company actually needs an actress like you, that would represent this company very well and actually speaks those languages fluently. And yeah, you know what? Send in your email. If I send email, you see what. You have the email, right? Very good. Send it in. Congratulations once again. All right. Bye-bye.
Bye. Thank you so much. Wow. Mo need láti rí Mercy. This is a great news. I cannot believe this. Wow. Ah, mo gbọ́dọ̀ rí Mercy. No, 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 no. This is amazing. Wow. Ah, mo lọ rí Mercy. Bye bye.
Oh, yeah.
Babe, you are so blessed. Ìgbà wo sígbà wo?
Ó Èmi náà lẹ́nu. I'm surprised.
Iṣẹ́ oríran mi, iṣẹ́ oríran mi, iṣẹ́ oríran mi ni o máa jẹ́.
Ṣé nǹkan tí à ń sọ nìyẹn, nǹkan tí mo sọ fún ẹ lọ́jọ́ yẹn nìyẹn. Ẹ́ Ọlọ́run nìkan ló mọ̀gbà tó máa yá. Just look at you, my own latest brand ambassador. Ọ̀rẹ́, so face ẹ ló máa lórí billboard wọ́n sì nìyẹn.
Yes, so of course.
Iṣẹ́ oríran
Ah ah.
iṣẹ́ oríran
God, I'm so happy for you, ọ̀rẹ́.
Thank you. Ó ṣé, ó ṣé Ọlọ́run, and ó ṣé ọ̀rẹ́ mi. Thank you for not giving up on me.
Ọ̀rẹ́ mi, you're welcome. You deserve it and more.
I know.
I celebrate you.
Thank you.
Eh, eh, eh.
Guess what?
What?
Mo tiẹ̀ ti gbàgbé. Bí mo ṣe ń wọlé ìsìn tí mo ń park, mo ti rí two missed calls. Mo tún rí mail bí ṣe máa ṣe báyìí. Guess iye tán náà wọ́n máa fún mi.
Èló?
₦6 million for just a year.
₦6 million.
Mm-hmm.
Mm-mm. Ṣó ṣáà ti sign contract ni?
No.
Okay.
Ṣebí mo ṣe rí ni.
Mm-mm. Ó wà nígbà ₦6 million yẹn.
Kí ló dé?
Bẹ́ẹ̀ ni, because ìyẹn kéré o. Yes, at least bẹ́ẹ̀ ni ìyẹn kéré.
Irọ́ ni o.
At least for your level, a lè up ẹ̀ sí ₦10 million. And I'll stand as your manager.
Mm-hmm.
Ah, ah, ṣé wọn kò tó bá tún rí mi lẹ́yìn ẹ̀?
Wow. Ben, you are right.
Kò yí sí náà. Ṣó ṣàmọ̀ pé tí ajá bá lẹ́ni lẹ́yìn, á pọ̀ bọ̀.
Ben, you are right.
Bẹ́ẹ̀ ni, so tó bá rí mi tí mo dúró gẹ́gẹ́ bí manager ẹ̀, ó ti tán, àti sí òde ọ̀hún.
You have a point.
But babe, I'm so happy for you.
Uh-huh. Thank you. And thank you for not giving up on me.
Congratulations once again. More successes. To more successes.
Yes, so more money.
More money. More fame.
Thank you.
Another one. To more successes.
Ẹ̀bùn mi ní àfi fún mi látọ̀run ni.
Yes, so. So, ó sọ pé o ní good news fún mi. Èmi náà ní good news fún ẹ. Jẹ́ kí n kọ́kọ́ gbọ́ tiẹ̀ náà.
No, you first.
Rárá o, ìwọ ló kọ́kọ́ sọ pé o ní good news. So, you go first.
Okay. I am traveling out for my master's program.
Wow. That's a great news. I'm so, so happy for you.
Thank you, baby.
So, what happens to your acting career?
Ó kàn sú mi náà ni. Nígbà tó jẹ́ pé bá ṣe ń gbé náà ni ó ṣe ń ṣe kọ́. 5 years ní tí mo ti ń lọ sí rehearsal. Wọn kì í pè mí. Rehearsal ní every time. Bàbá mi dẹ̀ ti ń sọ̀rọ̀ ìwé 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 látijọ́ tó jẹ́ pé mo kàn máa ń yí wọn sọ́tùn yí wọn sósì ni. Wípé bóyá Ọlọ́run máa gbọ́ àdúrà mi nínú acting career yìí, bóyá wọ́n máa gbà fún mi. Àmọ́ ìgbà tọ́lọ́run ní pé bóun ṣe fẹ́ ṣe nìyẹn, mo mọ̀ pé kí n kúkú gbọ́rọ̀ sí bàbá mi lẹ́nu, kì í ṣe nǹkan tí wọ́n fẹ́.
Yeah, I'm going to miss you.
I'll miss you too, baby. What's that? Come off it, babe. Ah ah, ṣé èèyàn kú ni èèyàn kú now? Okay, mo ń gbọ́ títí ẹ.
So, the good news I have for you is I just got an ambassadorial deal.
Wow. Aww. I am so happy for you, babe. You are such a lucky girl. Oh. Congratulations, darling. Definitely. Ọlọ́run ti pè iṣẹ́ ìlọ́nà ẹ̀. Lágbára Ọlọ́run, ò ní ṣiṣẹ́.
Àmín.
Gbogbo ìgbésẹ̀ ẹ̀ kò ní bí ọmọ aráyé nú.
Àmín.
Ó ti ń lọ sókè, ó ní wálẹ̀ lágbára Ọlọ́run.
Babe, you're crying.
No, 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 babe, I'm fine, I'm fine.
Kí ló ṣe ẹ́?
Ṣorí iṣẹ́ yìí, I love this job with all my heart. Ṣùgbọ́n Ọlọ́run ò gbàdúrà mi. Babe, I'm so proud of you.
You're going to make me cry.
Baby, don't cry. As from now on, I want to be seeing myself in you.
Mọ̀ wípé o represent me, o represent ara ẹ̀, o tún wá represent gbogbo irú èèyàn bí èmi tí wọn ò ní irú opportunity tí wọ́n ní. I'm so happy for you, babe. I'm proud of you.
Thank you. Thank you. Thank you.
Ẹ kú jókòó.
Ẹ sà, Uncle Wahab, mo fẹ́ kẹ́ mọ̀ wípé Abby nífẹ̀ẹ́ yín gidi gan. Kò dé kóyán yín kéré rárá. Ṣé mọ̀ wípé èmi náà ni mo kángun sí nínú industry wa. Èmi àti ẹ̀ náà la dẹ̀ jọ ń ṣe wọléwọ̀de. Every time ló dẹ̀ máa ń jọ̀rọ̀ yín lẹ́nu. Ṣé rí lẹ́nu ọ̀sẹ̀ 2 tí ẹ fi bá Abby sọ̀rọ̀, kò wá òkè rárá, inú ẹ̀ ò dùn.
Inú èmi náà dùn.
Ṣé tí wàá rí báyìí wípé ẹ nífẹ̀ẹ́ ara yín kájú òṣùwọ̀n. Abby ò lè ever, kò lè ever choose iṣẹ́ over yín at all. But mo dẹ̀ fẹ́ kẹ́yìn náà understand pé ohun tó bá mọmú láyà ẹni kò ṣe pàtàkì sí ni. Ẹ̀yin náà ṣá mọ̀ wípé nítorí iṣẹ́ acting yìí ló ṣe drop iṣẹ́ ọ́fíìsì tó ń ṣe tẹ́lẹ̀ tí wọ́n ti ń fún ní 350K monthly. Ó túmọ̀ sí wípé iṣẹ́ acting yìí ó fẹ́ mú lókùnkúndùn ni.
Kó mẹ́mi náà ló kúkú dùn. Àbí?
Wow. Mo mú ẹ lókùnkúndùn.
Kí ni? Ara mi ìrírí mo rórí ológbò látẹ̀. Alókò ẹ̀ ń Yorùbá. Ẹni tó bá rí ẹ tó sọ̀rọ̀ sí wá ní ogbó Yorùbá. Kí ni ìwọ mọ̀ tó ń jókòó kúdùn?
Ah, mo mà ti gbọ́ Yorùbá gidi. Èmi tí mo ti ń ka Yorùbá script pẹ̀lú àmì lórí.
Mo gbé wọn kú mo dá.
Look at you. You're so bright now. Ah ah, so o lè rẹ́rìn báyìí. Hey, ẹ̀rín àpàpàǹdodo ló ń rín látijọ́ yìí. Okay, tell him the good news.
Guess what?
Tell me.
I am now the new brand ambassador for Oduduwa Groups International. But I don't want to sign the contract behind you.
And you think I don't know about it? Congratulations. Èmi ni mo forúkọ ẹ lẹ̀ fún HR wọn tó ń fi pè ẹ́. You know, when they came to me and then they were explaining things to them, to me, so mo need láti put them through to tell them that wọ́n need the face, a good actress that speaks French, tí ó lè lọ represent the company wọn ní Benin Republic because they just have a new branch over there. So, congratulations.
Oh, thank you. Kitu, kitu.
Ẹ ò róhun tẹ́yẹ bàjẹ́ ṣé yẹn ló máa gbé fò ó. Ọ̀rọ̀ ṣùnùkùn, ọ̀rọ̀ ṣùnùkùn, ṣùnùkùn tá a bá ń sọkún yé òye, ó yẹ ká mọ̀ ríran. Ká kíyè sára o. Ọ̀rọ̀ ṣùnùkùn yé. Ọ̀rọ̀ ṣùnùkùn, ọ̀rọ̀ ṣùnùkùn, ó gbójú ṣùnùkùn tá a bá ń sọkún. Ó yẹ ká mọ̀ ríran o. Ẹ jẹ́ ká kíyè sára ká mọ̀ ṣẹ̀ṣẹ̀ gbé o. Ẹ jẹ́ ká kíyè sára ká mọ̀ ṣìwà o. I've never said you shouldn't believe in yourself, but you have to think very well before you do. Torí pé èrò lọ bẹ́gbẹ́ gírí. Kíyè sára kó má bàa ròfo. Mi ò ní ròfo, mi ò ní mòfo, mi ò ní pòfo.
Láyé mi, owó tí ń bá ṣe máa kéré oko délé. A ní mi ò ní ròfo, mi ò ní mòfo, mi ò ní pòfo láyé mi o. Àṣejèrè la ó ṣe láyé wa o. Kò dà ká gbọ́ kúkú òjò ká dominú wa gbádànù. Èèyà, èèyà, rárá kò dá. A bird that hand is worth a million in the bush. Yeah, rárá kò dá. Ọ̀rọ̀ ṣùnùkùn yéyé òye o. Ọ̀rọ̀ ṣùnùkùn, ọ̀rọ̀ ṣùnùkùn ó bójú ṣùnùkùn tá a bá ń sọkún sẹ́ o. Ó yẹ ká mọ̀ ríran o. Ọ̀rọ̀ ṣùnùkùn gbójú ṣùnùkùn mo wí. Ọ̀rọ̀ ṣùnùkùn, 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 ṣùnùkùn tá a bá ń sọkún. Yé o yé o, ó yẹ ká mọ̀ ríran.